Ìjà ó ti bẹ́ sílẹ̀ láàrin àwọn gbajúgbajà òṣèré tíátà Yorùbá méjì ní ìyún Fúnkẹ́ Akíndélé, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Ìyá Ìbejì tàbí Jenifa, àti gbajúgbajà òṣèrébìnrin ọmọ bíbí ìpínlẹ̀ Delta ní ìyún Fathia Balogun Williams. Pẹ̀lú bí àwọn méjèèjì bí wọ́n ṣe jọ padà lẹ́yìn ara wọn, èyí tó lóyìnbó ń pè ní unfollow lórí ẹ̀rọ ayélujára Instagram, tí àwọn tó súnmọ́ wọn tí wọ́n sì jẹ́ kó di mọ̀ pé ọ̀rọ̀ náà ó ń jẹ́ nǹkan tó ti ń tàn káàkiri láàrin àwọn òṣèré tíátà ilẹ̀ Yorùbá. Ṣé tẹ́lẹ̀ kí ìròyìn tó bẹ́ síta pé Fathia Balogun àti Fúnkẹ́ Akíndélé wọ́n padà lẹ́yìn ara wọn lórí ẹ̀rọ ayélujára, kò sí ẹni tó gbọ́ awuyewuye pé ìjà kankan ó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, ṣùgbọ́n tí àwọn tó mọ̀ sí ọ̀rọ̀ náà tí wọ́n súnmọ́ àwọn méjèèjì tán fàṣírí pamọ́ sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ pé láìpẹ́ yìí tí Fathia Balogun Williams tó tún jẹ́ ìyàwó tẹ́lẹ̀ fún gbajúgbajà òṣèrékùnrin ní Saheed Balogun, ẹni tó pè yẹn mọ̀ sí Wàlátà, wọ́n ní láìpẹ́ yìí tí àwọn méjèèjì tán pàdé ní òde àríyá kan, pàápàá òde àríyá tó jẹ́ pé wọ́n lọ ṣe àfihàn fíìmù ọ̀kan lára wọn, èèyàn movie premiere. Ó ní wọ́n ní bí Fúnkẹ́ Akíndélé bó ṣe ṣe sí Fathia Balogun níbẹ̀, wọ́n ní ò tẹ́ lọ́rùn, nítorí pé wọ́n ní Fathia Balogun ó rí ìwà tí Fúnkẹ́ Akíndélé náà wù gẹ́gẹ́ bí ìwà àrífín, nítorí pé gbàgbọ́ pé òun jùlọ lọ́jọ́ orí àti nídìí iṣẹ́ tíátà. Ọ̀rọ̀ iná sì ló ṣe bí ọ̀rọ̀ láàrin àwọn méjèèjì tó fi di pé ìbínú làwọn méjèèjì ni wọ́n fi lọ kúrò lẹ́yìn ara wọn, ìyẹn unfollow lórí ẹ̀rọ ayélujára Instagram. Kódà àwọn kan tiẹ̀ ń sọ èyí tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ò fìdí ẹ̀ múlẹ̀ pé Fúnkẹ́ Akíndélé gan in ló kọ́kọ́ gbógun, ló kọ́kọ́ dínà Fathia Balogun, èyí tó lóyìnbó ń pè ní block, lórí ẹ̀rọ ayélujára ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pọ̀pọ̀ èèyàn ò mọ àṣírí tá a tú yìí ń pé ní tó fa ìjà wọn, ṣùgbọ́n tó jẹ́ pé lórí ẹ̀rọ ayélujára báyìí níṣe ni ọ̀rọ̀ náà ló ń jà rìnrìn tí àwọn èèyàn sì mọ̀ pé nǹkan ò lọ dáadáa, nǹkan ò sì ṣẹnu re láàrin Fúnkẹ́ Akíndélé tí gbogbo ayé mọ̀ sí Jenifa àti Fathia Balogun Williams. Ṣùgbọ́n nígbà tí ó ń sọ̀rọ̀, bó tilẹ̀ jẹ́ pé kò dórúkọ ẹnikẹ́ni, ṣùgbọ́n táwọn èèyàn ti mọ̀ pé Fúnkẹ́ Akíndélé ló ń bá wí nínú fídíò kékeré tí Fathia Balogun Williams tó lọ gbé sórí ẹ̀rọ ayélujára ẹ̀, èlò tí ń jẹ́ kó di mọ̀ pé ẹni tó dínà òun lórí ẹ̀rọ ayélujára, ìyún blog, ó ní kò sí nǹkan tó kàn òun, orin tó bá wù ú ẹni kọ́ ẹni náà ṣe, nítorí pé òun kọ́ ni Ọlọ́run tó dọ̀hún. Ó ní bí Ọlọ́run tó dọ̀hún bá dínà òun tí ò block òun, ó lábùṣe ti bùṣe. Ó lẹ́ni náà òun kọ́ ni ó ń gbàdúrà òun, kọ́ ló ń gbàdúrà sí òun, kọ́ ló sì ń fún òun lóúnjẹ, òun kọ́ ló ń dá òun àdúrà òun. Ó ní bẹ́ẹ̀ náà tó bá wá dínà òun blog, ó ní òun ló mọ̀. Gbàrà tí Fathia Balogun Williams ti sọ̀rọ̀ yìí làwọn èèyàn ti ń sọ pé àwọn ti mẹni tó ń bá wí, àti wípé Fúnkẹ́ Akíndélé ìlú ń bá wí, bó tiẹ̀ jẹ́ pé kò dárúkọ, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ó sì ń jà rìnrìn láàrin àwọn òṣèré tíátà lásìkò tí a ṣàkójọpọ̀ ìròyìn yìí.